Hello everyone, welcome back to Toyeen Talks. To all our wonderful subscribers, we say thank you so much for staying with us. Thank you. God bless you. And if you're new here, we're so happy you find us. Please don't forget to like and share our videos, and don't forget to subscribe as well. And do not forget to hit the notification bell so you'll be notified for upcoming videos. In the comment section, please, beg you, no derogative comments. Thanks for watching. Till we see you in our next video. Stay safe, stay blessed. We love you. Bye.
Ọmọlá, please drop. Ah.
Ọmọláwọn ní kò drop kán lè hard ẹ.
Kíní yẹn ti ń fún mi ní gbogbo kíní yẹn ti ń fún mi ní headache. It's too much. Okay, yes. Kí ló ó yá? Kí ló ṣẹlẹ̀?
Hello.
Hello, daddy. Ẹ káàsán sàn. Ó ga o.
Dorcas, káàsán, ṣàlàfíà ni.
Bẹ́ẹ̀ ni sà.
God bless you, my dear.
Yes sir.
Ẹ ní bàjẹ́ lórúkọ Ọlọ́run.
Àmín sà.
Àmín. Ayé ò ní rí di yín.
Àmín sà.
Bó ti lè wù kí ọ̀tá gbérí, kí wọ́n gbé, kí wọ́n gbésẹ̀, kí wọ́n sapá, wọn ò ní borí yín lórúkọ Ọlọ́run.
Àmín Jésù.
Ọlọ́run tó ń pín ògo yín, òun ló yé bó ṣe ń pín fún yín. Àwọn àgbà sọ pé àfẹ́kálayé ń fẹ́ná, àròkáyé òun lòórùn ràn. Ògo tí yín kò ní wọ mi lọ́sàn gangan lórúkọ Ọlọ́run.
Àmín Jésù.
In the mighty name of Jesus. Àdàbà Síónì, my brother.
Kábíyèsí, kábíyèsí sà, ẹ káàbọ̀ sà.
I saw you when you were 19 years old, Lábòrò.
Ìyá kábíyèsí sà. Ẹ rà kámi ẹ sà.
God bless you, my brother. Ẹ kú àtúnṣe.
Amen. Amen sà.
Ọmọ ọlá, ìwọ náà kún àtúnṣe. Torí mo ti ní mi ní dá sọ̀rọ̀ kankan mọ́ láyé mi lórí social media. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bí mi ṣe máa ń parí ọ̀rọ̀ lélẹ́yìí lábẹ́lẹ̀. Mo dẹ̀ mọ ọmọ ọlá ló dẹ̀ máa ń gbé mi sí àárín àwọn ọ̀rọ̀ tí mo máa ń parí ẹ̀ tọ́lọ́run ò ní jẹ́ kó bu mí lọ́wọ́. Àfìgbà tá a bẹ̀rẹ̀ sí ní parí tàwọn kan tó jẹ́ pé tí wọ́n yé wọn. But ẹ má jẹ́ ká sọ̀rọ̀ jù. Mega, ṣé ò ń gbọ́ mi?
Yes sir, ẹ kọ́ lẹ sir.
Pẹ̀lẹ́, God bless you, my dear sister. Akitiyan ẹ, wàhálà ẹ láti ga nínú ayé. Ayé ò ní fi wàhálà ẹ, wọn ò ní fi jóná lórúkọ Jésù.
Àmín Jésù.
Òun gbégbèsè, òun gbìyànjú pé kò lè jẹ́ èèyàn ni. Ṣùgbọ́n ìgbésẹ̀ wa kò lè yé ayé, ọ̀nà tá a mọ̀ ọ́ gbé là ń gbàgbé. Ọlọ́run tó ṣe àmì síta àwọn tó ṣáájú á ṣàmì sí tiẹ̀ náà. In the mighty name of Jesus. Alábìíkẹ́, ṣé ìwọ náà ń gbọ́ mi? Lórúkọ Ọlọ́run, ayọ̀ tó ń wò lọ́ọ̀kan tó gbàgbọ́ pé ọwọ́ ẹ ti fẹ́ tó, ìjì ayé ò ní gbọ̀n mọ́ ẹ lọ́wọ́ lórúkọ Ọlọ́run. Ayọ̀ yẹn á tó ẹ lọ́wọ́. This is my point here. Tẹ́ ẹ bá rí àwọn àgbàlagbà, kò ń ṣe ọjọ́ orí nìkan làgbà, ní ọ̀pọ̀ ìgbà ipò ó jẹ́ àgbà. Téèyàn bá ṣáájú ẹ̀ délùú, àgbà ni. Kéèyàn wo that young boy tán fi jọba ní ṣé Oǹdó ni àbí mi tiẹ̀ mọ̀ tó that young tó ìwà school.
Yes.
Kéèyàn wá lóun ní kẹ̀hẹ́n, kéèyàn wá lóun ní dọ̀bálẹ̀ fún ẹni yẹn, ò rí ọjọ́, kò rí bọ̀ yẹn fín, ó ń rí Ọlọ́run tó gbé sípò fín ni. Wọ́n ṣe bá yín sọ, you see, mi expect kí Dorcas ṣẹ̀dá sọ̀rọ̀ yìí rárá. Mo ti wà lórí show ẹ̀, mo kàn ra jókòó síbẹ̀, mo kàn ń gbọ́ yín ni pátápátá pátá lẹ́ ń sọ pátápátá pátápátá.
Ah.
For crying out loud, ògo ò fẹ́ ariwo. Let me tell you one thing, tẹ́ máa tẹ́ pé Ọlọ́run jẹ́ kẹ́ lose. You see, Ìyábọ̀, she is a very sensitive lady.
Very.
Orúkọ ẹ̀ ti pọ̀jù nígboro. One thing ló lè ṣe fún yín kó cut your image off, because indirectly Ẹ fẹ́ rubbish ẹ̀. Ó ti mú Alábìkẹ́ mọ́ra, wọ́n ti ń rí pẹ̀lú ẹ̀, ó ti ń act. Tó bá sọ fún ẹ ní ìbẹ̀rẹ̀ ọdún yìí pé Alábìkẹ́ ó máa wà nínú àríńsò, wàá sọ fún ẹnìyẹn pé ẹgbẹ́ mi yín dákẹ́, kò possible. Ọlọ́run tó jẹ́ kí ìwọ mẹ́gà pẹ̀lú Alábìkẹ́ kẹ́ ẹ máa ṣọ̀rẹ́ kó tó di pé nǹkan kan ń bọ̀ níwájú yín, ó yí Ọlọ́run. Ṣùgbọ́n torí pé ẹ má bínú, máa lo àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ní láì, torí mi ò mọ̀ ọ̀rọ̀ sọ fún aláìgbọràn ọmọ, alétílápá ọmọ, òun lẹ́ẹ̀mejì fẹ́ jẹ́ ẹ̀dẹ̀ méjì dẹ̀ ti ń súnmọ́ 40. Are you a fool at 40? Tó bá jẹ́ pé ẹ tètè bí ọmọ, ó yẹ káwọn ọmọ yín ti wà bíi 20, 22. Ṣé kò yẹ kó rí yín wá pé ẹ béèrè béèrè yẹn lọ́wọ́ yín? Mo ti ń gbọ́ tí Àdàbà Síónì ń bá yín fà. Àdàbà Síónì ní ẹ́nájì tó pọ̀. Èmi ò nírú ẹ́nájì yẹn láti máa bá yín dàpárá dá ọ̀wẹ́kẹ̀, because I will tell you the truth. Nǹkan kan tí èṣù fẹ́ gbà lọ́wọ́ yín tẹ́ ẹ̀ rí, Ọlọ́run dẹ̀ wá ṣé wá rọ́lọ́ bàbá yín ṣe é, ó sì fún yín láwọn tó ń defend yín. Èṣù kan ti wọ àárín yín tẹ́ ẹ̀ mọ̀. Ẹni tó wà àárín yín mo tún yẹn lẹ́ ń pè léṣù, ń gan kọ́ léṣù. Ṣẹ́rẹ́ ẹni tó ń propagate nǹkan tẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́, jẹ́ pé every second ọ̀rọ̀ yín ló fi ń lòun fi ń cash cruise, ló dẹ̀ fi ń make owó. Ojú yín lè fọ́, ẹ fi ìpẹ́ nìyẹn support yín. After tí ìjà yín bá lọ tán, òun á make owó, á wà relevant. Ẹ̀yin ò ní jẹ́ nǹkan kan mọ́, you will lose everything. Ẹ̀rẹ́ ní báyìí sọ̀rọ̀ ni kẹ́ ẹ tó jẹ́ nǹkan kan lẹ ti jẹ́ ọ̀rẹ́. Now èèyàn mọ̀ yín nísìnyí, èmi ni mo ṣe báyìí, èmi mo ṣe báyìí. Láìsí shoulder ẹ̀yin méjèèjì, ẹ̀yin méjèèjì ò lè exist. You will always lean on each other's shoulder to get to your destination. Tí care is not taken, tí kan bá ti ń lọ òkè jù kan lọ, tí kan bá ń fi agbára káká láti fà á wálẹ̀, ẹ̀yin méjì lẹ máa jọ jábọ́. Ẹ̀kọ́ là kó lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọlà. Èló lẹ tí rí? Ẹ̀ tí rí owó kankan. Ìyá olókìrìkà tó bá yá wàá fò kìrìkà pa, wàá fi pa ìtàn. Ọmọọṣẹ́ bàbá Ìjẹ̀ṣà ni, tó bá yá wàá fi pa ìtàn. Bá wá gbọ́ mi, ìtàn wo ló fẹ́ fi pa ló má tà jù? Àdúrà mi fún yín ni pé ìtàn ayọ̀ lẹ máa pa ẹ̀yin méjèèjì. Táwọn àyàn báyìí bá ń bá yín sọ̀rọ̀, tẹ́ ẹ̀ bá gbọ́, ta lẹ fẹ́ tún gbọ́ sí lẹ́nu? Automatically, irú ilé wo lẹ ti wá? Ta lẹ tó bí yín tó train yín? It will be the question táwọn ọmọ máa sọ níta. Màmá kan sọ̀rọ̀ lórí show Dorcas, ìyá yẹn ló jẹ́ kí n make comment. Mo ní, "God bless this woman." Ìyá yẹn bá yín sọ̀rọ̀ bíi màmá, ó yẹ kẹ́ ẹ calm down. Àwọn àgbàlagbà ní oníkùn ló mọ̀ká. Tí ìgbà fẹ́ bá ẹ ṣe, o ò ní gbọ́ lẹ́nu mi, màá walk away quietly. Ó ṣe jórí social media, orí social media fẹ́ disgrace ara yín. Let me tell you, mo máa ti ń sọ fáwọn èèyàn pé Àdàbà Síónì, mo ti mọ̀ ọ́ ti pẹ́. Tó máa ní àwọn tó lànà sí aburú ní Sulaimon Street, Àdàbà Síónì, látòrí
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni sà.
Látòrí ìyànà pàjá tá a máa gba orí pákó, ọ̀nà kan tó wọbẹ̀ nìyẹn. Then from Pleasure.
Wọlé.
Alábẹ́dé, God bless you. Alábẹ́dé, mo fẹ́ rántí.
Ẹ sà.
Àwa tá a la Alábẹ́dé rè, Pleasure, omi Pleasure ò jẹ́ ká gbàbẹ̀ kọjá, but mi ẹ̀ bàbá máa yìí sọ̀rọ̀ lẹ́yìn tí mo ti ń rí lábùrú o. Orúkọ kan náà máa ń pè mí ní aburú yẹn, Skipo field tó wà lórí pipeline. Àwa tá a forí làárẹ̀ Àdàbà tí ó ní, you will remember this. Wọ́n máa ní wọ́n fẹ́ fa epo tí òun bọ́ kan fẹ́ lọ kọ́lé sórí pipeline yẹn. Àwa tá a gbà fún gbogbo ẹ̀rí. So Àdàbà tí ó ní will be remembering things like this. Mi ẹ̀ bá máa lọ lè mú pé mo mọ̀ ọ́ rí, pé mo fẹ́ lò fún anything. Tó Ọlọ́run bá wá gbé ẹ pàdé èèyàn kan fún ìdí kan ni. A lot of people, wọn máa bú mi lórí Dorcas, wọn máa ṣe oríṣiríṣi, torí mo rí nǹkan kan nínú ayé ẹ̀, mo dẹ̀ bá sọ, ó dẹ̀ ń wò kí ni ẹ̀ dẹ̀ ń ṣẹlẹ̀. Mi ì ṣe wòlíì, ṣùgbọ́n mo mọ Ọlọ́run. Àwọn tó train mi, Àdàbà sí ni máa sọ̀rọ̀ nípa ẹ̀ nísìn. Church bàbá Ṣódérù tán rà tó di Dynamic Prayer Chapel.
Bẹ́ẹ̀ni, ṣọ́ọ̀ṣì ìṣẹ̀lẹ̀ yẹn lórí Dynamic sìn.
Bẹ́ẹ̀ni. Dynamic, àwa tá èmi tí àwa Àdàbà sí ni ẹ padà lọ́sọ̀rọ̀ bàbá Wákàtí Àdúrà. Go and ask him pé Pastor David tó wà lamẹ́ríkà ń sìn.
Torí mo ti change orúkọ, oríṣiríṣi orúkọ ni mo ti change. People for people not to be able to káyé má bàa get èèyàn náà ni. Ẹ gbọ́ mi, ayé ò ní rí yín mú, ẹ̀yin ọmọ yìí.
Àmín, àmín.
Ọlọ́run, ayé ò ní mú yín. Ayé ló burú jù.
Àmín Jésù Kristi.
Tí ayé bá mú èèyàn tán, wá tán ní ṣe kò tán díẹ̀. Ayé ò ní ṣe kò tán díẹ̀ sí wa lórúkọ Jésù Olùgbàlà.
Àmín, àmín Jésù.
Ẹ bá ẹlẹ́dàá yín sọ̀rọ̀, kẹ́ wo iwájú, ẹ fèsì front yín. Ìjà burúkú máa ń gbọ́n oore, ìjà ló máa ń gbọ́n oore dànù lọ́wọ́ yàn jù. Ìjà ni gbogbo ohun tí ò jẹ́ kémi ó tètè jẹ́ èèyàn láyé, ìjà ni. Gbogbo ẹ tó bá lọ sí Gbóbi College, tó bá ní pé ta ló ń jẹ́ Small Tyson, wọ́n mọ̀ bí ẹni mowó bí ṣe kún kulú rèé ńgbà náà. Àwọn àgbàlagbà ni máa ń nà àwọn senior mi báyìí, gbá wọn lẹ́sẹ̀ torí mò ń kẹ́sẹ̀ tí wọ́n máa ń sá fún mi. Àwọn ọ̀rẹ́ mi ń ṣe odò, wọ́n ń ṣe gbogbo ẹ̀, mi ì ṣe, èmi ò lówó lọ́wọ́. Kakí tí mo ń wọ lọ sí school ti gbó. Ìjà máa ń bo orí, ó máa ń ba orí lọ́wọ́ yàn. Ẹ kọ́ ọgbọ́n mẹ́gà alábìíkẹ́, ẹ kọ́ ọgbọ́n. Mo bẹ̀ yín, mo fọlọ́ǹbẹ̀, mo fi ṣẹ̀dá àwọn ọmọ yín bẹ̀ yín. Àwọn òbí yín ti ṣe tí wọ́n ti lọ, àwọn ọmọ yín tó ń bọ̀ lẹ́yìn lẹ́ẹ̀mọ́ tó fẹ́ jẹ́ tó òun mo ṣe máa fi ṣẹ̀dá àwọn ọmọ yín bẹ̀ yín. Ẹ wake up, ẹ kíìlì ẹ. If I were you, if tá a bá ṣọ̀rẹ́ nísìnyí, look, if let me tell you, ẹ kọ́ ohun tí fẹ́ sọ ìsílẹ̀ o. Ṣe rí pé ọ̀rọ̀ yín tó ti tàn ká lórí social media yẹn, àwọn tó ti ń associate ara àwọn ọmọ yín tó jẹ́yàn gidi, wọ́n ti ń ronú pé báwo la ṣe lè detach àwọn ọmọ yìí kó má kọ ẹrẹ wọn bá wa, torí pé onídọ̀tí ní ìjà tẹ̀ ń jà yẹn, rọ̀fọ̀rọ̀fọ̀ fight ni. Ẹ bá wo Dorcas kó tó dá màmá yẹn lóhùn, ó pẹ́. Mo gbé ẹsẹ̀ lórí Dorcas, mo gbẹ́sẹ̀ lórí ọrùn ẹ̀ ni, mo gbé ẹsẹ̀ lé Dorcas lọ́rùn. Ìgbà tó wá jáde tán, ẹ wo bó ṣe, ẹ wo bí iyì yẹn ṣe wà fún. Ẹ wo ẹ̀kan tí mo ju blow lùyà yẹn, àwọn èèyàn ò mọ̀ pé mo lè ṣe irú ẹ̀ because I am not like that.
Bàbá knockout ni o. Ṣé òun yẹn dùn bàjẹ́? Mo sì ń wò ó, mo ti fẹ́ wò ó pa.
Èmi gan ò lè wò ó mọ́.
Èmi gan ti fẹ́ wò pa.
Àní mi Ẹ ma Èmi ò wá lè wò ó.
Mo máa lanu.
Èmi gan wò bó ṣe mi mo sọ àwọn ọ̀rọ̀ mi lè, torí inú mi ò dáa. Inú bá bí mi, ọ̀rọ̀ burúkú wà lẹ́nu mi.
Ah, bàbá knockout burúkú.
Omi ṣe pè wọlé.
Wọn bí ìyá wọn.
Òun mi ṣe pé wọlé sórí show Dorcas lẹ́ẹ̀kan kí n sọ̀rọ̀ sẹ́yìn méjèèjì, mo pé wọ́n á ní bàbá yìí tún ti bẹ̀rẹ̀ ní ọ̀rọ̀ pàdé mi dẹ́ra mi lórí. Mo bẹ̀ yín, ẹ má jẹ́ kí wọ́n nullify ògo tó ń bọ̀ wájú yín. Ṣé mo tún mọ kán ní wọ́n nullify nǹkan?
Ẹ rí pé ìyá wọn máa wá gbẹnu sí i láìpẹ́, ẹ̀yẹn máa o. Ẹ rí pé ó máa wá ganu sí i.
Tí wọ́n bá dẹ̀ ti fẹnu sí, wàhálà ni.
Ó máa ganu sí sẹ́ẹ̀, ẹ rí pé ó máa wá ganu sí i.
Wàhálà ni.
Nǹkan tó lè àfọ́ ìfún àwọn méjèèjì nìyẹn.
Thank you. Mi ìtẹ̀wọ̀n pátá bá sí ó ní close mẹ́rin méjì tó bẹ́ẹ̀ yẹn. Wàláì.
Ọmọ mi làwọn, ọmọ mi ni wọ́n. Kódà mo
Ẹ mọ̀ pa wà lọ́nláìn o.
Wọ́n ti padà ṣàṣírí pé mo fẹ́ dúró àwọn wèrè méjì.
Ṣẹ̀ráyé. To crown it all, ẹ̀yin méjèèjì tẹ́ bá fẹ́ bà tàwọn èèyàn jẹ́ nígboro, àwọn tó fẹ́ kó bá yín, tó fẹ́ sọ yín dìdàkudà níta lórí social media, ẹ bọ́ ta kẹ́ ẹ tún jọ ṣe ṣó kẹ́ tún rẹ́rìn bẹ́ẹ̀ tiẹ̀ láìsí ara yín, oníkùn ló mọ̀ọ́ká.
Ẹ mọ̀ pa wà lọ́nláìn o.
Ẹ lọ ṣe fọ́rífọ́rí o, torí mo sọ fún ọmọ ọlá, mo ní à ní tí mo dẹ̀ rí táwọn ọmọ ìfẹ́ sọnù dẹ̀ pọ̀ o. Ẹ má sọ nǹkan tó dáa
Daddy David Infinity, ṣé ẹ mọ̀ pa wà lọ́nláìn?
Nígbà wo nìyẹn?
Ṣé ẹ mọ̀ pa wà lọ́nláìn báyìí bá a ṣe ń sọ̀rọ̀ yìí?
Why now? Kò yẹ kó gbé mi sí online náà.
Ah ah, a ti wà lọ́nláìn before the beginning, láti ìgbà tá a ti wà lórí show yìí, we are online.
Ah, èmi ò mọ o.
Ah, orí live chat la wà now.
Wọ́n ti gbọ́ títọ́ tí mo sọ sí pé mo tó, wọ́n ti gbọ́ yẹn báyìí.
Orí live chat la wà. Ó ní mo ṣe ń pariwo pa wà lọ́nláìn àwà. Mo ti ń pariwo láti pàtẹ́ tí ń sọ̀rọ̀.
Ìyẹn náà, ọ̀gá mi, kò sí wàhálà, ìyẹn náà náà ṣiṣẹ́, kò sí wàhálà, ọ̀gá mi. Ẹ má fọ́ fún wọn.
Má gbé mi sí online. Má gbé mi sí online.
Ṣé ẹ fọ́ ni? Ọ̀gá mi, ẹ má fọ́.
Mi ò pé á mo fọ́. I promised some people, prominent people, that they will never hear me saying anything about àwọn nǹkan kan lórí online.
No, orí Facebook láti wà láti beginning of this show. Sọmọ ọlọ́ọ̀mọ̀ ni.
Wow. It's okay. It's okay.
Wọ́n fi ìdìbò pé ṣe tán ni.
Ah, This is a second show.
It's okay.
We've been online before ká tiẹ̀ tó add wọn sórí kínní.
Ẹ má jẹ́ kí ògo bọ́ sọnù mọ́ yín lọ́wọ́, mo bẹ̀ yín ni. Tẹ́ ẹ bá ti bara yín jẹ́, ẹ lè túnra yín ṣe mọ́.
Èèyàn ò lè ta ara alé ẹ̀ lọ́pọ̀ kórìíra lọ́wọ́n. Ìjà kì í bí ire, honestly. Ìjà ò kì í bí nǹkan tó dáa. Kò sí ni. Tẹ́ ẹ bá fẹ́ láyọ̀, ẹ rọra bọ́ta, ẹ embrace ara yín. Kólúkúlùkù lọ jẹ́jẹ́. Ó better kẹ́ ẹ lọ